Ọwọ́ tẹ ọmọ Nàìjíríà yìí nílẹ̀ India, egbòogi olóró ló gbé lọ. Ọ̀dọ̀ àwọn aláṣẹ àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró àti lílò rẹ̀ lórílẹ̀‐èdè India, the Anti-Narcotics Cell (ANC), ní ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan, Innocent Okezonu Anaemem, ẹni ọdún 66 wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó gbé egbòogi olóró tíjọba orílẹ̀‐èdè ọ̀hún lòdì sí wọnú ìlú náà lọ́nà àìtọ́. Aláròye gbọ́ pé ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 25 oṣù kejì ọdún 2024 yìí ní ọwọ́ àwọn agbófinró orílẹ̀‐èdè India tẹ Innocent nílé rẹ̀ tó wà lágbègbè Arpora lórílẹ̀‐èdè India. Àwọn agbófinró àgbègbè Goa ni wọ́n ń lọ káàkiri láti fọwọ́ òfin mú àwọn tó ń ṣòwò egbòogi olóró láàrin ìlú náà. Wọ́n ṣiṣẹ́ dé àwọn agbègbè bíi Arpora, Bardez àti Panaji. Òwúyẹ́ kan tó mọ̀ nípa iṣẹ́ láabi tí Innocent yìí ń ṣe ni wọ́n lọ ṣòfófó fáwọn èèyàn ìjọba ọ̀hún tí wọ́n sì lọ́ọ́ fọwọ́ òfin gbá a mú nílé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kokéènì àtàwọn oríṣiríṣiì ẹrù òfin míì ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ lásìkò tí wọ́n gbá a mú. Lójú ẹsẹ̀ tí wọ́n ti mú Innocent yìí tán ni wọ́n ti fẹ̀sùn kàn án pé ó ń jẹ́jọ́ oríṣìí méjì lórílẹ̀‐èdè náà tẹ́lẹ̀. Àkọ́kọ́ ní ti ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án lọ́dún 2013 pé ó gbèlú àwọn láì ní ojúlówó ìwé ìgbélùú lọ́wọ́ àtàwọn oríṣiríṣiì ẹ̀sùn míì. Àjọ ANC lórílẹ̀‐èdè India ti sọ pé àwọn máa tóó fojú Innocent balẹ̀-ẹjọ́ kó lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣẹ̀ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.